Ẹ ti gbọ́ rí pé ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá. Kì í ṣe ṣòkòtò àwọn ọlọ́pàá pólísì o, ṣòkòtò tí wọ́n fi ọ̀pá wọ̀n. Tá a bá fẹ́ lọ ra aṣọ lọ́jà, tá a fẹ́ fi rán ṣòkòtò tí wọ́n ń wọ̀n, tán gé, wọ́n fún ní tíbi tí tán wọ̀n, tán gé, tán fún ní síbẹ̀. Tí wọ́n bá wọ̀n délẹ̀, ìgbín àwọn bẹ́lẹ́bẹ́lẹ́ kan á kù nílẹ̀. Ẹ má gé ìyẹn, ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ìyẹn la máa fi ránpò, ìyẹn la máa fi tẹ́ inú ẹ̀. Ìtumọ̀ ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá ni. Ṣòkòtò tó jẹ́ pé ọ̀pá la fi wọ́n tá a rà, kì í ṣe ṣòkòtò táwọn ọlọ́pàá tó wà lẹ́gbẹ̀ẹ́ títì wọ̀.
Wow. Interesting, interesting. Okay.